Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo ní ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run tí ẹ̀ ń gbọ́ ohùn mi ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé pé ẹ kú ojúmọ́. Lórúkọ Jésù Kristi, ó máa dára fún ẹnì kọ̀ọ̀kan yín. Ẹ kú ọjọ́ ìsìn lónìí. Bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, pọ̀ ìsinmi la ó ṣe láyé. Àánú Ọlọ́run tó mú kí ìwọ àti èmi rí ọjọ́ ìsinmi tó gbẹ̀yìn nínú oṣù kọkànlá yìí, àánú yẹn ò ní kú lórí wa. Ọjọ́ ìsinmi tó máa gbẹ̀yìn nínú ọdún yìí, lórúkọ Jésù, wọn ò ní sí lẹ́yìn ẹ̀. Mo gbàdúrà, ọfà ikú ò ní bá ọ, àlá ikú yẹn ò ní ṣẹ. Wo pósí ikú nínú ayé rẹ, Ọlọ́run fọ́ dànù. Gbogbo kòtò ikú tí wọ́n gbẹ́ fún ọ, ò ní jìn síbẹ̀. Ẹ̀mí mọ́ kó dí kòtò yẹn pa. Ayọ̀ la fi parí ọdún yìí lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ n tún ka Psalm orí 40 ẹsẹ̀ 3 fún wa láàárọ̀ yìí ká fi gbàdúrà. Psalm orí 40 ẹsẹ̀ 3. Bíbélì wípé ó sì fi orin tuntun sí mi lẹ́nu, àní orin ìyìn sí Ọlọ́run wa. Ọ̀pọ̀ ènìyàn ni yóò rí tí yóò sì bẹ̀rù, tí yóò sì gbẹ́kẹ̀lé Olúwa. Ògo ni fún Jésù lókè ọ̀run. Téèyàn bá dúró di Olúwa, ní tó máa gbẹ̀yìn rẹ̀ ni pé Olúwa yóò fúnru ẹni bẹ́ẹ̀ ní orin tuntun. Hallelujah. Mo sì mọ̀ wípé àwọn kan ń gbọ́ mi láàárọ̀ yìí tí Ọlọ́run yóò fi orin tuntun sí ọ lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ ń kọrin àìsàn, ọ̀pọ̀lọpọ̀ ń kọrin gbèsè, ọ̀pọ̀lọpọ̀ orin àmúbọ́ ni wọ́n ń kọ, ọ̀pọ̀lọpọ̀ orin ìṣòro ni wọ́n ń kọ. Ṣùgbọ́n láàárọ̀ yìí, nítorí pé o dúró de Olúwa, nítorí pé o ò sẹ́ Jésù nínú ìṣòro rẹ, nítorí pé o gbàgbọ́ nínú Ọlọ́run nìkan nípasẹ̀ Jésù Kristi, nítorí pé o lọ tẹríba fún èṣù, ó dá mi lójú pé ọ̀sẹ̀ tá a mú yìí, adániwáyé yóò fún ọ ní orin tuntun. Ó kọrin tuntun, ó ní orin ayọ̀, ó ní orin ìyìn, ó ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn yóò rí. Àárín yẹn ló máa ń yà mí lẹ́nu. Ó ló forin tuntun sí mi lẹ́nu, ó ní ọ̀pọ̀lọpọ̀ ni yóò rí. Mo wòye wípé téèyàn bá ń kọrin, gbígbọ́ ló yẹ kó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni yóò gbọ́. Ṣùgbọ́n ẹ̀mí Olúwa sọ fún mi pé kò sí àṣìṣe nínú Bíbélì. Ní tó túmọ̀ sí ni pé ní tó mú kí orin ayọ̀ ti ẹnu ẹ jáde yẹn, àwọn èèyàn ó rí nínú ayé rẹ̀. Ẹ̀rí tó fi hàn ayé wípé Olúwa ti yí ayé rẹ̀ padà. Àwọn èèyàn ó rí ìdí tó fi ń kọrin yẹn. Bó ṣe máa rí nìyẹn. Gba Jésù gbọ́, tó o bá ti gbàgbọ́, gbẹ́kẹ̀lé, máa sìn ín. Mo sì mọ̀ wípé a ó fi orin tuntun sí ọ lẹ́nu lọ́sẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ pẹ̀lú mi, ó yá ẹ tẹ́wọ́. Nínú ọ̀sẹ̀ yìí, wàá kọrin tuntun. Olúwa ọjọ́ ìsinmi ó rán mi sí yín láàárọ̀ yìí pé kí n kéde sínú ayé yín pé nínú ọ̀sẹ̀ yìí ẹ kọrin tuntun. Lórí àwọn ọmọ yín, ẹ kọrin tuntun. Ní orúkọ Jésù Kristi, a dá ìkólọ rẹ padà. Ní ọ̀sẹ̀ yìí, a dá ìkólọ rẹ padà. Àánú ńlá kan tó máa ṣílẹ̀kùn ẹgbẹẹgbẹ̀rún àánú lórúkọ Jésù, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ọ. Oore ńlá kan tó máa ṣílẹ̀kùn ẹgbẹẹgbẹ̀rún oore lọ́sẹ̀ yìí, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ọ. Mo gbàdúrà pé ìwọ̀nba ọjọ́ tó kù kémi àti ẹ parí oṣù kọkànlá yìí, ẹ̀rí ńlá tó máa ṣílẹ̀kùn àwọn ẹ̀rí alágbára nínú ayé rẹ̀, ẹ̀rí yẹn máa jáde wá fún ọ. Ọjọ́ tó kù yìí, ọjọ́ ayọ̀ ló máa jẹ́ fún ọ. Ọjọ́ tó kù ká parí oṣù kọkànlá yìí, ọjọ́ ẹ̀rí ló máa jẹ́ fún ọ. Kò ní jẹ́ ọjọ́ ẹkún. Àlá ìjàmbá tó láyẹn kò ní ṣẹ. Àlá ikú ẹsẹ̀ mo ní kò ní ṣẹ. Olúwa Ọlọ́run ọjọ́ ìsinmi sọ pé ọ̀sẹ̀ yìí yóò dára fún ọ. Bẹ́ẹ̀ ni yóò rí. Ẹkún rẹ̀ á dẹ̀rín, ìbànújẹ́ rẹ̀ yóò dayọ̀. A ó dá ìkólọ rẹ̀ padà. Bí mo ṣe wí bẹ́ẹ̀ ló máa rí. Lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Èmi ni tiyín tòótọ́, Jeremiah ọmọ Òkunlọ́lá láti The African Church Solution Campground tó wà ní Sam Ewang Estate ní ìlú Abẹ́òkúta. Àlàáfíà ní fún yín.